Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Kó jẹ́ bẹ́ẹ̀, ó ní pé ó jẹ́ kí Tinubu kó compensate Ìgbòho Òòṣà. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ẹ ti mọ̀ wípé táwo ò bá ti rí, àwa kì í sọ. Ètí a bá sọ gan, ajẹ́pá ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí, kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ìyá wa Yorùbáwùyí, nínú àwọn fídíò yìí, wọ́n tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí gbogbo àwọn ìjà tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́, àtàwọn tó ń fìbọn léra wọn, àtàwọn tó ń fìbọn para, oríṣiríṣi àwọn fídíò lè máa rí wò nínú àwọn fídíò yìí. Ẹ ṣáà ká farabalẹ̀. Ẹ ti mọ̀ pé tá a bá sọ nǹkan báyìí, bẹ́ẹ̀ náà lẹ́ ò bá níbẹ̀. Gbogbo irọ́ tó bá ń pa nígboro, ẹ ti mọ̀ pé òtítọ́ lẹ́ ó rí lórí ìkànnì. Wọ́n ní ó jẹ́ kí Tinubu kó compensate olóyè Sunday Igboho, bó tiẹ̀ jẹ́ ti ilé tuntun àti mọ́tò tuntun, ó ní kó fi compensate Sunday Igboho. Gbogbo ohun tí Sunday Igboho ń ṣe, kó máa ba bàbá yìí lórúkọ jẹ́ ni o, nítorí pé bàbá yìí fẹ́ wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìjà mẹ̀kúnnù tún ni Sunday Igboho ń gbè. Ìgbà tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, ó tẹ̀lé wọn wọnú igbó pẹ̀lú àwọn DSS, pẹ̀lú àwọn sójà, pẹ̀lú gbogbo ọjọ́. Ó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀, ó tẹ̀lé wọn, kò tiẹ̀ wí pé bóyá nǹkan lè ṣòun. Sunday Igboho náwó, ó náwó nọ́lá, ó nílé epo gan pàápàá. Gbogbo àwọn ẹbí ẹ̀ gan abroad ló ń gbé, tó jẹ́ ìyàwó àti ọmọ. Ẹni tó ní nǹkan báyìí, ó ṣeéṣe kó tẹ̀ wò pé kò sí ohun tó kọ̀ òun, pé jẹ́ kó máa lọ bá àwọn family òun, kóun dẹ̀ máa gbádùn, kó máa jẹ, kó máa mu. Àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà òun á dẹ̀ máa ṣiṣẹ́, máa send owó. Ṣùgbọ́n kò wo gbogbo ọlá tó ní, ó wòó pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dára. Ó ní pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fóun, pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run fóun, pé òun máa fi dúró ti ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa Yorùbáwùyí náà, nítorí pé wọn pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí wà tá a sì máa play fún yín, tá a tún sì máa sọ fún yín lórí ìkànnì Ìgbòho Òòṣà. Ó yá, ẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá wa Yorùbáwùyí.
Àwọn àgbẹ̀, àwọn Fúlàní, wọ́n kó ẹran jẹ oko ní Ọ̀yọ́, àbí níbo ló kó ẹran jẹ oko? Ẹ̀rọ àríkẹ̀wéré tí ń ṣe é. Wọ́n kó ẹran jẹ oko. Àwọn ìrù ẹkùn wá lọ síbẹ̀ wípé bẹ́jẹ̀ kẹ́ran jẹ oko yìí kò dáa. Wọ́n lè lọ pe àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dá sí i, wọ́n ní kán sanwó. Àwọn Fúlàní adúrú tí wọ́n kó ẹran jẹ, tó dẹ̀ wí pé àwọn kí ló pẹ, àwọn ẹni tó ní oko, wọ́n kámẹ́rà àgbà tí wọ́n kó ẹran jẹ oko wọn. Ṣé wọ́n tí wọ́n dóòyà kan pa ní Ọ̀yọ́, àwọn ọlọ́pàá ní kó lọ mú fídíò tí wọ́n ti ń dóòyà wọn wá. Nígbà tí wọ́n kó ẹran jẹ oko yìí, àwọn oníkó oko wọ́n kámẹ́rà wọn. Fúlàní ń tu ẹ̀gẹ́ nílẹ̀ ẹlẹ̀, ó dẹ̀ ń fún màálùú jẹ. Now ọlọ́pàá wá wá, àbí àwọn ìmọ̀tá, àwọn ìlú ẹkùn wá, Fúlàní wá san 200 fún ẹni tó ní oko. Kì í ṣèwé ẹkùn ló san fún o. Ó wá dijọ́ kejì, ó wá lọ mú ọlọ́pàá wá. Ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn ọmọ Yorùbá tí wọ́n ní oko, àtẹni tó mọwọ́, àtẹni tí ò mẹsẹ̀. Ẹjọ́ IG, IG, ẹjọ́ mò ń bọ̀ nù, kọ́kọ́ gbé wa ná. And again, ní Sábó lọ́yọ̀ọ́ State, àwọn ará Sábó ti fọ́ orí Àmọ̀tẹ́kùn o. Àgbákò, àgbákò, ẹ̀wọ̀n Àríkẹ́, ó ti jẹ́ kí n waste show time lórí show. Àwọn ará Sábó, wọ́n ti fọ́ orí Àmọ̀tẹ́kùn o. Ọlọ́run ló yọ Àmọ̀tẹ́kùn yẹn. Máa play fídíò náà fún yín. Ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn ìwé ẹkùn mi. Ẹ̀wà fẹ́ kọ́sìkò lójú screen mi, ẹni òfò dàbí anga ibo.
Ìwòran wa, ìlú ẹkùn Security Network, ní wákàtí yìí ni à ń rí ní ìlú Èjìgbò, pàápàá jùlọ bí a ṣe ń wò wọ́n ní ojú ìwòran wa yìí, a rí wípé a ní Èjìgbò Local Government, kí a tiẹ̀ sọ wípé ní ibi ilé àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Èjìgbò ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní kí ni tí wọ́n bá wá bí lọ́jọ́ òní? Ẹ dákun, ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Kábíyèsí bàbá mi, adúpẹ́ lọ́wọ́ yẹn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, bàbá wa commissioner of police. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
IG, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Akí gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá. Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ lápapọ̀.
Àṣẹ.
Mo kí àbá mi Òsàmọ́lẹ̀ Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí àbá mi sí.
Ẹ bá wa sọ òòṣà tó bá ti ń dárúkọ àgbẹ̀tẹ̀, bá wa ṣe òòṣà. Commander, ẹ tún sọ.
Adúpẹ́ lọ́wọ́ yẹn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, bàbá wa Commissioner of Police, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
IG, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Akí gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá. Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ lápapọ̀.
Àṣẹ.
Mo kí àbá mi Òsàmọ́lẹ̀ Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí àbá mi Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá wa Jagaban Tinubu, ọmọ olódò dẹ. Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Ntí abádébí lónìí ni wípé àwọn bàbá yìí dà, ẹ súnmọ́ bí. Àwọn bàbá yìí ni wọ́n pè kan ní ara àwọn commander wa ní Èjìgbò wípé Fúlàní daran wọnú oko wọn. Fúlàní yẹn tó wá ń wú ẹ̀gẹ́, ó ń wú ìgbàdo wọn fún màálù jẹ, àwọn akamọ́ bẹ̀. So wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n mú wá sí gbòòrò, wọ́n rí nírìí pé ó lòun máa settle pẹ̀lú wọn pé ká má bàa sọ díjà. Wọ́n dẹ̀ settle láàrin ara wọn pẹ̀lú olóko àti Fúlàní. So mo rò pé láàrin yẹn ni wọ́n ti fún olóko, wọ́n fún olóko ní 200,000 àbẹ̀lẹ̀ náà.
Ta ni olóko?
Olóko lélẹ́yìí.
Àwọn olóko náà lẹ́ ń wò báyìí.
Wọ́n fún wọn ní 150,000 yìí pé owó gbàmọ́bínú, wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ọ̀rọ̀ ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mbẹ̀ tán, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ load ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri ìlú.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì, káwa mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi débí báyìí. Orúkọ mi rè Odò kan Abíọ́dún, State Commandant Ọ̀ṣun State, under baba Chief Sunday Igboho sir.
Òòṣà.
Tí mo jẹ́ Commandant Ọ̀ṣun State. So bàbá mi, Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ láláì.
Àmín, àṣẹ.
Lálùbáríkà.
Ọ̀rọ̀ ọyìn bàbá wa Chief Sunday Igboho náà lẹ́ ń sọ. Àdúrà tí wọ́n sábà máa ṣe ń gbogbo ìgbà náà ni pé Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́. Wọ́n máa ṣàlàyé bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin náà wá ṣe ń fojú wò, ǹjẹ́ ẹ ti ẹ̀ wò wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin gangan ti testify sí nǹkan kan rí wípé àwọn Fúlàní darandaran yìí lóòótọ́ ni wọ́n ba oko àwọn èèyàn jẹ́, tẹ̀yin gangan ti fojú rí, yàtọ̀ sí pé wọ́n ní wọ́n pé?
Ẹ bàbá, yàtọ̀ sí pé èèyàn kan tiẹ̀ fẹ́ mú èfè gan n tó ní fídíò ni tó yẹ pé ńgbà tí wọ́n lọ bẹ̀, wọ́n tún ṣe fídíò rẹ̀ tí a lè send fídíò rẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí. A ní fídíò rẹ̀ lọ́wọ́ tó confirm, kì í ṣe fake. Fídíò rẹ̀ wà ń bí báyìí. Gbogbo bá ṣe ń jẹ oko òun lélẹ́yìí tí a lè post ẹ̀ sí gbogbo ayé kí gbogbo ayé So bí wọ́n ṣe ń jẹ oko, bí màálù ṣe ń jẹ oko tí wọ́n ń wú ẹ̀gẹ́ ní oko olóko, tí wọ́n dẹ̀ ń wú fún màálù tí wọ́n jẹ, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
káwọn èèyàn rí.
Tá a jọ jí ọmọ orílẹ̀-èdè kan náà, ọmọ Nàìjíríà kan náà, tí ṣe wa ò papọ̀, tí wà wa ò papọ̀, tí sọ̀rọ̀ sí wa ò papọ̀, tẹ wá sọ á di, ẹ wá sọ á di káwọ́ òṣìṣẹ́ kẹyìn ọmọ kéré iṣẹ́ gbogbo àti ríru rẹ̀, gbogbo ẹ bá lóun kéré iṣẹ́ wa yọ parẹ́ lójijì.
Àṣẹ.
So ìdí nìyẹn táwa fi dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, tá a dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ò ní Ò ní gbàbọ̀dè.
Wọn ò ní gbàbọ̀dè.
Tá a mọ̀ pé ọlọ́pàá ò ní gbàbọ̀dè fún wa, torí tí wọ́n dẹ̀ ní ṣàbòsílẹ̀ lórí ọ̀dà yìí mi lójú débẹ̀. Àwa pẹ̀lú àwọn ọlọ́pàá ìkan náà ni wá, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàbọ̀dè. Wọ́n fẹ́ ìjọ fake tí wọ́n mú wá bí yẹn làwa wá defend fún wọn.
Orúkọ tèmi ni Prince Olúṣọlá Làbí Ògúndáre, aka Fọ̀rọ̀làgbà, bàbá ọgbọ́n, bàbá àmọ́, bàbá òye, láti orílẹ̀-èdè Côte d'Ivoire, ṣùgbọ́n alóore ọ̀fẹ́ láti wà pẹ̀lú yín níbí lọ́jọ́ òní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹjọ nínú ọdún 2026 láwọn àbí báyìí lọ́jọ́ òní. Elédùmarè ọba yóò gba gbogbo ògo yẹn. Tí mo wá ń gbìyànjú láti sọ fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé ẹ dákun, gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ dákun, láti sèvó kọ bàbá wa Sunday Igboho náà, ẹjá wa náà ká máa fi òótọ́ ọ̀nà sí ní ara ọkọ̀ tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n gbé fún àwọn security network Ìró Ẹkùn ní Ọ̀ṣun State iná lẹ́ ń lórí ọ̀fẹ́ láti lè wò báyìí, nítorí pé ọ̀rọ̀ ẹnu bọ̀ kùkọ́, téèyàn bá ṣe nǹkan tó bá dáa, ó yẹ kéèyàn ó gbìyànjú láti lè sọ gbogbo nǹkan téèyàn bá sì ń ṣe nú ayé. Béèyàn bá ti ń fi òótọ́ ṣe é, ó dá mi lójú pé ibi ọpẹ́ àtayọ̀ ìní máa já sí, torí pé gbogbo téèyàn bá fi òótọ́ ọnú ṣe, bọ́ bá ní iwájú a sì lẹ́yìn, a sì fàbùkù kẹni tó dáwọ́lé, a sì.
Àṣeyegi ò sì fẹ́ni tí kì í sòótọ́, bónírọ́bà gbẹ̀gì kì í yé. Kọ́ wá lè dàbí ìgbà pé gbogbo nǹkan tí bàbá wa Chief Sunday Ìgbòho náà tí wọ́n dáwọ́lé, tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ìrù Ẹkùn Security Network yìí, kó lè bá a lẹ́yìn dáadáa. Èmi náà rọ̀ wá pé ẹ jẹ́ a máa fi òótọ́ ọ̀nà ṣe. Elédùmarè ọba yóò sì ràn yín lọ́wọ́ láti lè ṣe tẹ́ ẹ ṣe. Irú Ẹkùn, Irú Ẹkùn, Irú Ẹkùn.
Agbára yẹn wà bèbè kì í ṣẹ̀rọ Àríkẹ́. Ẹ̀rọ Àríkẹ́ ló máa mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, máa ṣe show 3 hours. Ẹ jẹ́ ká rí comment, ká lè mọ̀ pé à ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Tẹ́ bá dé bá pẹ̀ àwọn èèyàn sí ń bẹ̀ jẹ́ ẹ̀rí show mi wọ́n yẹ ṣe ẹ̀rọ Àríkẹ́. Mo fẹ́ ṣe show tó máa pa mí lẹ́rìn. Mi láì bí mo ṣe ń ṣe mi láì bí yẹn ṣe show yìí pẹ̀lú bínú. Mo fẹ́ ṣe show yìí bẹ́ẹ̀ kí show yìí pa mí lẹ́rìn, because bàbá tó lóun parí ìjà fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Gani Adams yẹn, mo fẹ́ play fídíò bàbá yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àṣà ò tani àti tani pẹ̀lú tani nínú tani, ta ló wọnú ara wọn? Ẹ má gbé yẹn wá o. Ẹ ṣeun gan. Ọ̀ṣun State ní Ọ̀ṣun State ní Fúlàní ti kó ẹran jẹ oko ní ilẹ̀ Yorùbá. Ó san 200,000 fún ẹni tó ní oko. Tẹ́ bá rí oko tí wọ́n kó ẹran jẹ, tó bá fún olóko ní 500,000, kò tó gbèsè oko tí Fúlàní ìbàjẹ́. Tó bá san 700,000, kò tó gbèsè oko tí Fúlàní ìbàjẹ́ lórí ilẹ̀ wa, àwọn ọmọ aládé. Owó aṣọ 200,000, olóko tó gbowó kọ́múlé láńtà, because many of these farmer, owó alájẹmọ́sùn ni wọ́n fi ń ṣiṣẹ́. Olóko tálẹ̀ ní ta ló send kínní? Ẹ kí n wo orúkọ yín kí n gbé yín sókè sí kinní kan. Ẹ send request ká gbé yín sókè o. Sí ẹni bá ti send at me, ẹ send request ká gbé yín sókè. Ẹ bá ti send at me, ẹ send request wá fẹ́ wá sókè ká gbé yín sókè. Ó san 200,000, ó tún wá lọ mú ọlọ́pàá wá. CP, ẹ gbà wá. CP, ẹ gbà wá o. Governor oníjó Adeleke Adémọ́lá of Ọ̀ṣun State, ṣe bẹ́ẹ̀ láwọn wèrè yìí nísìn? Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o, àní de àwọn dé o. Ẹ̀yin ọlọ́pàá tó bá wá ṣa èèyàn, mo mọ̀ wípé ẹ̀yin náà ní làákàyè. Ẹ dẹ̀ mọ̀ cost of living ní Nàìjíríà nísìn. Ẹ mọ̀ bí oúnjẹ ṣe wọ́n tó. Ta ló jẹ́ kí oúnjẹ wọ́n? Ta ló jẹ́ kí àwọn àgbẹ̀ máa wọ gbèsè? Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin ọba ní àdúgbò tẹ̀sí ń fún àwọn Fúlàní nílẹ̀, àwọn Fúlàní máa dáràn sí yín lọ́rùn o. Àwọn Fúlàní, torí ẹ̀yin èèyàn wa, nígbà tí àwọn ìwé ẹkùn tó ti jáde, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé insecurity lọlẹ̀ àbí kò lọlẹ̀? Mo fẹ́ bi ẹ̀yin tẹ́ ń wò mí, nígbà tí àwọn ìwé ẹkùn ti jáde, ṣé insecurity nílẹ̀ Yorùbá ṣó lọlẹ̀ àbí kò lọlẹ̀? Ṣó dínkù àbí kò dínkù? Mo kàn ń béèrè lọ́wọ́ yín ni o, tó bá sì wà pẹ̀lú mi o. Ṣé insecurity dínkù nílẹ̀ Yorùbá àbí kò dínkù? Ṣé àwọn wèrè yìí, wọ́n wá believe pé àwọn ọlọ́pàá ọmọ Yorùbá làwọn máa lò against Yorùbá nílẹ̀ Yorùbá? As how? Èwo tó ń bá mi ṣe yín ni security west of service. Ṣé wọ́n ń bá mi ṣe yín ni? As how? Kí ẹ bá wa tap tap lórí TikTok náà tó fẹ́ ká gbé mi wọlé. Tap tap kí o máa. So ẹ ta gbé wọlé yẹn sí kinní kan, ẹ bá wa sọ̀rọ̀ pápápá sà. Ẹ kú dédé àsìkò ìkílẹ̀ rí sí ẹ̀rọ Àríkẹ́ number one nìyẹn.
Ṣe rí Nàìjíríà kọ́nà kó ṣàánú wa. Mo dẹ̀ believe pé ó yẹ kí fídíò tẹ̀ ṣe, ó yẹ kó dé ọ̀dọ̀ bàbá wa Tinubu. Bí bàbá ṣe.
Àwọn tó ń wo show yóò ṣí ẹ, àwọn tí wọ́n ti ẹ̀ lè power tap, tó máa tap tap, àbí kí náà máa náà ń ṣe, ṣáwọn yẹn náà máa ṣí ẹ fídíò. Ẹ máa sọ̀rọ̀ yín ní ìṣòro pàrọ̀ méjì náà máa ṣe show yìí ní ní ẹ̀mí ní receipt call.
Bí bàbá ṣe ń gbìyànjú tó láti lè tún Nàìjíríà ṣe àbí láti lè túnlẹ̀ Yorùbá ṣe dáadáa pẹ̀lú ìrànlọ́wọ́ ìlú ẹ̀kọ́. Ẹ rí àwọn olórí burúkú kan tó yìí ń tẹ̀lé bàbá Tinubu kiri, tó yẹ pé wọ́n ń ba Ara wọn jẹ́ láì ṣe ilẹ̀ Yorùbá. Imagine, òun fún àwọn èèyàn ní oúnjẹ, ó dẹ̀ ń gbé wọn ré, òun gbé wọn ṣépè. What kind of a politics are we playing in Nigeria? Because kò yé mi, I don't understand. Tó ń fún àwọn èèyàn ní nǹkan, nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn náà sọ pé
Ìyẹn ń sọ àṣẹ wèrè, wèrè náà kọ́ lọ́rẹ̀, wèrè ló máa ń sọ̀rọ̀ ẹ̀ wèrè.
Lè ṣe àtẹnujẹ kọ́dẹ̀ ló rántí o. Ìwọ tó bá ń ṣépè, ìwọ tó ń ṣe yẹn, o máa pín inú ẹ̀. Ìwọ tó fetí kọ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń ṣàṣẹ yẹn, kó máa gbọ́ mi dáadáa, ó ti pín inú ẹ̀, ó ti pín fáwọn ọmọ yẹn. Àwọn tó ń ṣe fún wọn ò lè pín inú ẹ̀ o, because ẹ̀tọ́ wọn náà gbà. Owó tó ń pín yẹn, ìrẹsì tó ń pín yẹn, owó wa, owó gbogbo.
Ẹ̀tọ́ yín lẹ̀ ń gba ìtẹ̀wà lọ́sùn tó pín rẹ̀ sí fún. Ẹ lọ dìbò f'Adémọ́lá Adélékè.
Ìwú yín kò lè ṣe gidi. So irú òun yẹn, ẹ lọ kọ́lẹ̀, kò lè wọlé, kò lè wọlé, because tó bá jẹ́ pé ohun tán ní kó lọ lò wá nìyẹn, kò lè jẹ́. Ah, kí ló dé táwọn èèyàn wicked báyìí? Why people, why?
Ẹ jọ ìtẹ̀wà lórí YouTube àti TikTok àti Facebook, bá àti ẹ̀rí comment yẹn, yẹ ká mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ lórí TikTok yìí o.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù nílẹ̀ Yorùbá o, pẹ̀lú gbogbo ìranù tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. Àríjẹ létí ehoro kan náà tó jáde tó ní ẹ pa wọ́n, ẹ rí pé ìgbà tó fẹ́ sọ̀rọ̀ pé wọ́n pa wọ́n, ó kọ lẹ́nu, ó wá dà á sọ.
Ẹ ó ń dọ́gbọ́n sísọ wèrè.
Ẹ máa wo, ẹ wo bí bó ṣe rí tó dàbí alien tó ń sọ burúkú jáde nígboro ẹnu nílẹ̀ Yorùbá, torí pé a gbà wọ́n wọlé pé kí wọ́n máa gbélẹ̀ Yorùbá.
Ó dàbí.
Àwọn wọ́n ń ṣọmọ ilẹ̀ Yorùbá. They were not from Yorùbá land. They were just coming in, and wọ́n tún lè sọ Yorùbá ju ẹni tó gbọ́ Yorùbá gan lọ. Wọ́n á sọ̀sọ̀kísọ lórí ilẹ̀ wa, kọ́ máa pa wọ́n lórí ilẹ̀ wa. Ọlọ́run àti gbogbo wọn yẹn, gbogbo wọn máa kó kúrò lọ́nà lẹ́yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àṣẹ. Àṣẹ.
Ó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ ṣe. Àwọn ọmọ Fúlàní ni àti kí gbogbo wọn tí wọ́n ń bọ̀ tá ń ṣe wọ́n láwọn challenge MS Bàbá. MS Bàbá wọn ṣe challenge kankan, máa tú àṣírí wọn síta ni. Tó bá ní ẹ padà lọ sílé, ẹ̀yin ọmọ Fúlàní, ẹ̀yin kọ́ lẹ́mẹ̀sì ń bá wí, torí ẹ̀yin ò nílé tẹ máa lọ. Nobody is doing any challenge with you guys. Ọmọ Yorùbá lẹ́mẹ̀sì Bàbá ń bá wí, ẹ̀yin wèrè.
Tó mẹ́yìn fún wọn, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn bí Olúwo, àwọn bí Ṣọlá, àwọn former governor of Ọ̀ṣun State, gbogbo wọn yẹn.
Ọlọ́run apalẹ̀mọ́ gbogbo wọn kúrò lẹ̀. Ọlọ́run apalẹ̀mọ́ wọn.
Lórí burúkú èèyàn.
Àwọn ẹni òfò.
Ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ ṣe pé kìíní, kí ló dé a lè rí mú mi.
Bàbá wa, kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ìró ẹkùn yìí? Kí lẹ rí sọ̀rọ̀ wọn tí Fúlàní lọ́pọ̀lọpàá mú, Fúlàní lọ́pọ̀lọpàá mú ìró ẹkùn, Fúlàní fọlọ́pàá mú ìró ẹkùn nílẹ̀ Yorùbá? Mo kódà mo ti expect like 5,000 comments lórí péèjì yìí bóyá ní Fúlàní fi ọlọ́pàá mú ìró ẹkùn. Mo ti expect káwọn èèyàn kó máa sórí bú. Tó bá pé ìró ẹkùn ló fọlọ́pàá mú Fúlàní nísìn, ẹ máa ti pé àwọn ogun mi ti máa bọ́ta, àwọn Fúlàní ti máa bọ́ta, àwọn àfọ́ọ̀fọ̀ yẹn ti máa bọ́ta, wọ́n ti máa sọ̀rọ̀. Ẹ máa rí comment wọn ní comment section, wọ́n ti máa pèsè Sunday Igboho ṣe kínní kan, wọ́n ti máa gbé yàrá yà wọn ṣépè. Yorùbá máa lọ síbẹ̀ lọ comment pé ẹ ń ṣe èrè, ọmọ àlè ní ẹ. Ṣùgbọ́n when we are talking, the more time àwọn máa mọ̀ ọmọ gbọ́, ọmọ máa bú olóyè Sunday Igboho, mọ̀ pé máa comment. So kí ni yẹn á go far, á go far, á go viral. So àwọn èèyàn máa rí dáadáa anywhere. But eléyìí tá a ti ń debunk òṣì tí wọ́n ń ṣe, when you keep quiet on the comment section, we go nowhere. Tó bá ní ẹjẹ́ àròjọ wọn ní àkínbẹ́lẹ́nu jìjọ ọ̀gànjọ́, ẹlẹ́nu làwọn Fúlàní. Tá a bá wá dákẹ́ takáwọ́ kò bí ẹ̀ṣẹ̀ National Theatre. Fídíò tí wọn tó circulate káàkiri tó ti gbólóyè Sunday Igboho ṣépè yẹn, tí àwọn fake activists ilẹ̀ Yorùbá dẹ̀ máa bá wọn lọ́wọ́ sí. Tó bá yẹ pé wọ́n yẹn lọ síbẹ̀ yẹn, tó bá yẹ pé ọmọ ìró ẹkùn kan ló fọ́ igi mọ́ Fúlàní lórí, Very Dark Man ti máa jáde àbí kò ní ti jáde? Nù mo ń béèrè lọ́wọ́ yìí ni, ṣé Very Dark Man ti máa jáde àbí ò ti ní jáde? Ṣé Sowore á ti bọ́ tàbí ò ní ti bọ́ta? Àwọn Arise TV gan ti bọ́ta, wọ́n á ní ṣe bí nǹkan táwọn ń sọ nìyẹn. Ẹ ti máa wá rí àwọn Fúlàní lọ́tùn lọ́sì, wọ́n á ti máa bọ́ta, àwọn àáfàá, àwọn olúwo, àwọn mufti oníbẹ̀ẹ́lẹ́nu, àwọn olórí ibú, àwọn ẹni òfò, àwọn ẹni àdánù, ẹlẹ́tí bíi etí alien, àwọn ọlọ́gọ́ bíi ọ̀gọ́sùfẹ́, àwọn olórí bíi síìtì ọ̀kadà, gbogbo wọn á ti bọ́ta, wọ́n á ti máa condemn ìrù ẹkùn pé ṣebí táwọn ń sọ nìyẹn, ṣebí táwọn ń sọ nìyẹn. Eléyìí nísìn, Fúlàní tó kó ẹran jẹ oko ló lọ fi ọlọ́pàá mú ìrù ẹkùn. Mi ì tí rí comment àwọn ẹ̀mí comment section pé ohun tí Fúlàní yẹn ṣe bóyá ó dáa àbí kò dáa.
Ṣe rí kí nǹkan tí a máa ṣe ó ì pọ̀.
Mi tí nǹkan mẹ́ta àwọn èèyàn wa bóyá ohun tí Fúlàní yìí ṣe o. Ọ̀nà ẹ jẹ́ ká ṣe báyìí. Tó bá pẹ́ nǹkan tí Fúlàní yẹn ṣe tí ò bá da, tẹ́ ẹ̀ faramọ́ lórí ilẹ̀ Yorùbá, kọ́kẹ́ ẹran jẹ oko wa, kó tó máa fọlọ́pàá mú ìrù ẹkùn, ẹ bá wa kọ one, ìyẹn máa easy àti kọ. Tẹ́ bá wá faramọ́, ẹ lè kọ two tàbí kẹ́ má kọ nǹkan kan. Bàbá wa, ẹ gbóhùn sókè.
Ohun tí mo ń try láti sọ ni pé àwọn nǹkan tí bàbá Tinubu tó máa bá wa ṣe for the next other 4 years tó máa kù kán lò lórí àlééfà, gbogbo eléyìí tí wọ́n ń ṣe, àwọn other politicians, àwọn opponent wọn, irọ́ náà pa, kókó náà pa má dà, wọn ò lè rí nǹkan kan ṣe fún ó máa débẹ̀, kò sí ohun tí wọ́n máa ṣe. Wọ́n á dẹ̀ máa rọ̀ wọ́n kọ́ bá wa ṣe aláṣẹ tóun ṣe kù kí bàbá Tinubu máa
Ó máa wá ṣe parí, Àkànbí.
Wọ́n ṣe parí, wọ́n ṣe parí. Wọ́n dẹ̀ make sure pé wọ́n sì irú ẹkùn yẹn, ó gbọ́dọ̀ dúró kó fẹsẹ̀ rinlẹ̀ bí OPC ṣe fẹsẹ̀ rinlẹ̀. Àwọn nǹkan táwọn afẹ́ nìyẹn.
Kó fẹsẹ̀ rinlẹ̀ ju OPC pàápàá lọ.
Bẹ́ẹ̀ ni, ju báàbò, bẹ́ẹ̀ ni mà àwọn.
Bàbá wa Chris, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun gan, bàbá mi, ẹ̀ ní dààmú, àṣẹ Èdùmàrè. Ibi tẹ́ wà yẹn, background noise wà ń bẹ̀. Ṣe wà lórí ọ̀kadà ní àbíbo lẹ́wà? Tẹ́ bá ẹ pè wá later, ẹ pè wá later. Ayé ká tún ọ̀rọ̀ yìí gbọ́ lẹ́ẹ̀kan sí, torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé, kò sáwọn ṣẹ̀ṣẹ̀ wọlé ń sìn ni. Ẹ tẹ́ bá wà lórí YouTube, lórí TikTok, tẹ́ bá fẹ́ wò fídíò yẹn, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Orúkọ tá à ń jẹ́ lórí TikTok náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ẹ bá wa power tap lórí ètò yìí. Ẹ bá wa tí tap tap náà máa ń sọ, àbí bóyá power tap tap tap. Ẹ ṣáà bá wa make sure pé fídíò yìí rìn. Ẹ bá wa make sure pé fídíò yìí rìn, kí wọ́n rí nǹkan táwọn wèrè yìí tún bá bọ̀. Táàdẹ̀ rí àwọn akéwú tọrọ jẹ, kí wọ́n bọ́ta, kí wọ́n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa kọ comment.
Lójú ìwòran wa, Ìrú Ẹkùn Security Network ní wákàtí yìí ni à ń rí ní ìlú Èjìgbò, pàápàá jùlọ bí a ṣe ń wò wọ́n ní ojú ìwòran wa yìí, a rí wípé a ní Èjìgbò Local Government, kí a tiẹ̀ sọ wípé ní ibi ilé àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Èjìgbò ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní kí ni tí wọ́n bá wá bí lọ́jọ́ òní? Ẹ dákun, ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Kábíyèsí bàbá mi, adúpẹ́ lọ́wọ́ yẹn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, bàbá wa commissioner of police. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
IG, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Akí gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá. Ọlọ́run má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ lápapọ̀.
Àṣẹ.
Mo kí àbá mi Òsàmọ́lẹ̀ Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí àbá mi Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá wa Jagaban Tinubu, ọmọ olódò dẹ.
4 plus 4 is okay.
Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Ntí abádébí lónìí ni wípé àwọn bàbá yìí dà, ẹ súnmọ́ bí. Àwọn bàbá yìí ni wọ́n pè kan ní ara àwọn commander wa ní Èjìgbò wípé Fúlàní daran wọnú oko wọn. Fúlàní yẹn tó wá ń wú ẹ̀gẹ́, ó ń wú ìgbàdo wọn fún màálù jẹ. Àwọn aka mọ́ bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n mú wá sí gbòòrò, wọ́n rí nírìí pé ó lòun máa settle pẹ̀lú wọn pé ká má bàa sọ díjà. Wọ́n dẹ̀ settle láàrin ara wọn pẹ̀lú olóko àti Fúlàní. So mo rò pé láàrin yẹn ni wọ́n ti fún olóko, wọ́n fún olóko ní 200,000 àbẹ̀lẹ̀ náà.
Ta ni olóko?
Olóko nílé yìí.
Àwọn olóko náà lẹ́ ń wò báyìí.
Wọ́n fún wọn ní 150,000 yìí pé owó gbàmọ́bínú wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ọ̀rọ̀ ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mbẹ̀ tán, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ load ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri ìlú.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo ohun tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì káwá mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi dé.
Màámi Anna, wọ́n ní Yorùbá Wuyì, Fúlàní did not arrest Ìrù Ẹkùn. Number one, anybody tó bá ti ń jẹ́ ọmọ Yorùbá, Ìrù Ẹkùn ní gbogbo wa.
Kò sí nǹkan méjì tí ìrù ẹkùn wà fún pé ká sì kí ọ̀lẹ̀ Yorùbá. Ení nìyẹn. Mo mọ̀ play fídíò yẹn, mo ti rí comment yín tẹ̀tẹ̀lẹ̀, mo mọ̀ máa ṣu ẹ̀ ni. Mo bí èmi ni mi gbọ́ dáadáa, because mo ti gbọ́ kínní kó tó di pé mo wá ṣu ẹ̀, tó pé mo wá play ẹ̀. Màámi, ẹ tún bẹ̀ yẹn gbọ́ dáadáa.
50,000 yìí pé owó gbàmọ́bínú wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ẹrù ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mẹ́tàn, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ lóòdù ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri ìlú.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò. Wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá ti. Ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò.
Ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́? Ẹ bá gbọ́ nǹkan tí commandant wa sọ, ẹ lè bá wa kọ sí comment section. Àwọn òwò náà sọ pé Fúlàní kó ọlọ́pàá wá tó wá ń fi ọlọ́pàá kó. Màámi, mo mọ̀ pé ẹ̀gbọ́n dáadáa ni, mo pé kì í pé ẹ fẹ́ ṣàtakò kìíní. Ẹ tẹ́ bá gbọ́ àwọn tí wọ́n sọ pé wọ́n fọlọ́pàá kó, ẹ lè bá wa kọ sí comment section.
Lẹ́yìn ìgbà tóun gangan fún rẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìtún ti san, ọwọ́ bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì, káwá mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi débí báyìí. Orúkọ mi rè Odòkan Abíọ́dún, State Commandant Ọ̀ṣun State, under Baba Sunday Igboho sà tí mo jẹ́ commandant.
Wọ́n ní ó mú ọlọ́pàá wá fi kó àwọn ọmọ Yorùbá tó wà nílùú Èjìgbò àti àwọn ọmọ Ìró Ẹkùn. Ẹni bọ̀ tó bá jẹ́ member Ìró Ẹkùn nílùú Èjìgbò, wọ́n fi ọlọ́pàá kó wọn. Fúlàní fi ọlọ́pàá kó àwọn ọmọ Ìró Ẹkùn, member Ìró Ẹkùn. Ìró Ẹkùn ti wà ní everywhere nísìn, not just Ìbàdàn nìkan, every state. Gbogbo àwọn ọba, gbogbo àwọn gómìnà ni wọ́n tẹ́wọ́ gba Ìró Ẹkùn lọ́wọ́ wa. Ọmọ ológo ni wá, ọmọ ológo unlimited, ògo tó ṣá proper, ògo tó ṣáná wọlé, ṣáná wọlé alájì ẹ, ògo gbogbo pọ̀n. Ológo ló dá Ìró Ẹkùn sílẹ̀. Àwọn ológo, àwọn ọba ológo, àwọn gómìnà ológo, àwọn politicians ológo, àwọn tí ò ṣe politicians, àwọn ọmọ Yorùbá ológo. Ògo Yorùbá ní Ìró Ẹkùn. Now Yorùbá, ọmọ Yorùbá àti Ìró Ẹkùn ló lọ ń fi ọlọ́pàá kó. Ẹ bá mi sọ fún Fúlàní pé ó máa ṣe orí burúkú ni. Èmi ò kí ń ṣépè o, Fúlàní, ṣùgbọ́n wàá ṣe orí burúkú ni. Orí ibú ẹ̀ wàá kó lọ sí Mali. Ọlọ́run má dà mí lọ́kùnrin ni. Ọlọ́run tí má jọ́kùnrin tí mo wà nínú Ìró Ẹkùn, àbí Ọlọ́run kò mí sí Nàìjíríà, màá kọ́kọ́ gbá wa. Ẹ má yẹ kí n sọ̀rọ̀. Òní àyà oko ẹran jẹ. Fídíò yẹn àwa ti rí o. Ó tu ẹ̀gẹ́ ní àtàgbàdo tó ti gbó. Mo wòye tí wọ́n lè ta àgbàdo yẹn, ó yọ bọ̀kọ̀nà bọ̀kọ̀nà báyìí ni. Ó dẹ̀ ń fàtú, ó dẹ̀ ń bo fún màálù. Ẹ jẹ́ kẹ́kẹ́ bí lù wá pa ńlẹ̀ Yorùbá. O ò ní ṣe àwọn oríire. Ẹni tó sanwó mọ́tò ẹ ò tẹ̀wọ́ mọ́tò dé Nàìjíríà nù. Ẹ mo fẹ́ pé ọba tó fún ẹ ní ilẹ̀ tó dé sí, àbí baálẹ̀ tó fún ẹ ilẹ̀ tó dé sí. Mo fẹ́ pé ẹ̀jọ̀ ní ah oh, ọmọ òkì ń bú bàbá, ọmọ òkì ń bú bàbá. Ẹ yẹ kí èèyàn méjì mẹ́ta bá wa pè wọlé. Tí mi ní gba call, máa fi ṣe show fún 3 hours, but mo wò pé ẹ̀yin náà lè máa kọ comment nígbà tó jọ́ tí ẹ fẹ́ kọ comment. Èmi yóò dà pé àwọn tó ń sùn náà wà lórí show. Èèyàn mẹ́ta kọ́ bá wa pè wọlé now. Bàbá tí wàá ń ṣe ìyẹn lọ́wọ́, bàbá yìí, ọ̀rọ̀ yín fọ́. Ok, ẹ̀rọ àríkẹ́ lélẹ̀, ẹ̀rọ àríkẹ́ kó rádaràdà ìsíwájú. Àyẹ̀ká kọ́kọ́ lọ sí sábó tó ti fọ́ bí wọ́n máa fọ́ orí Àmọ̀tẹ́kùn, ìbí wọn àgbákò wà lélẹ̀, wọ́n máa fọ́ Àmọ̀tẹ́kùn lórí. Àmọ̀tẹ́kùn tó ní kí Sunday Igboho lọ join. Sunday Igboho kò gbọdọ̀ dárò ẹkùn sílẹ̀. Wọ́n ti bẹ́ẹ̀ nípa àwọn ọ̀nà ní Nàìjíríà. Wọ́n ní kí Sunday Igboho lọ join Àmọ̀tẹ́kùn. Ẹ jọ, kí nìyẹn tí wọ́n ti ẹ bá wa pay, ẹ bá wa kọ comment, àbí ẹ bá wa tẹ, ẹ bá wa power tap, àbí kí náà máa sọ, ẹ bá wa tẹ thumb up.
Because tí wọ́n ṣé wọn ò jà àwọn ọmọ làṣà. Yorùbá wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á sọ wípé wọ́n máa pa Àmọ̀tẹ́kùn yìí o, wọ́n bá pa Àmọ̀tẹ́kùn yẹn náà sí, ó ti lọ nìyẹn lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ àwọn bàbá wa. Ojú tí mo tan fóònù, ah, mo dá mi tan fóònù, ó gún àwò. Ah, kí ló tún ṣe wọn náà lòdì? Ẹ̀yin tẹ́ máa ń send comment sí WhatsApp mi, mo fọlọ́run bá bẹ̀ yín. Comment wà fún comment section tó bá ń ṣe show. Ẹ yé send comment sí WhatsApp mi, ó máa jẹ́ kí fóònù mi full ni, ó dẹ̀ máa ń fún mi ní problem. Nísìnyí mo ti tan fóònù o, WhatsApp ẹ̀jẹ̀ tó ń download padà, ó ti full pa. Ẹ má máa send kíní sí mi, ẹ má máa send comment sí mi báyé ṣe show yìí, tó pé nǹkan tẹ̀ ń wo mú one àwọn àlọ́kọ́ sí, ọmọ àlọ́kọ́ sí YouTube ẹ̀hún sí WhatsApp mi. Ẹ má kọ sí WhatsApp, ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀ yín. Mi lè máa ṣe tó kí tún máa delete, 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 kò dá bẹ́ẹ̀. Ṣe fóònù ti hang. Nígbà tí ní nǹkan tó important, ẹ má send ẹ̀ sórí fóònù mi. Mo fẹ́ delete báyìí nísìnyí, ẹ máa lè lo show. Ẹ jẹ́ tó wà lórí TikTok, bí ẹ ká máa sọ̀rọ̀ lọ lórí TikTok. Ẹ má send anything sórí sí WhatsApp mi mọ́ pé comment, ẹ má send ẹ̀ sí WhatsApp mi. Ah, mo fọlọ́wọ́ bá bẹ̀ yín, mi ṣakọ, ẹ má bínú torí Ọlọ́run. Fẹ́ ṣe tí òsì mọ̀ ṣe ń ṣe wàhálà. Ẹ lè bá wa gbóhùn sókè.
Hello, ìyá wa.
Ẹ ló, ẹ káàbọ̀ sà.
80%. Connected to iPhone 5.
Ẹ ló, à ń gbọ́ yín o.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ ní màálù dé. Kò yẹ yín bẹ́ẹ̀. Àwọn ọba wa.
Oh, mi dẹ̀ pé Àwọn ọmọ àwọn Gani, mo fẹ́ pè wá kan báyìí yẹn sọ̀rọ̀ àgbà kọ́ọ̀lù mẹ́ta máa lọ sọ̀rọ̀ báyìí. Ọ̀ya.
Ok, ṣe rí àwọn ọba wa, àwọn state government wa, wò mọ tí wọ́n máa ṣe lórí ọ̀rọ̀ onímàálù dé ni. Kò yẹ ká rí màálù kankan káàkiri bí wọ́n ṣe ń dá wọn káàkiri yẹn mọ́. Kí wọ́n kó gbogbo màálù tó wà lọ́yọ̀ọ́ State, kí wọ́n kó ti Ògùn State, kí wọ́n kó ti Lagos State, kí wọ́n lọ kó fún Rashidi Olúwo, kí wọ́n kó lọ sí Olúwo, kí wọ́n kó lọ sí Ìwó.
Kò là tún wá já sí báyìí.
Ó ti yín bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kó wà nìyẹn. Ìyẹn ń fẹ́ àwọn Fúlàní, ó fẹ́ wọn ní ọ̀dọ̀ rẹ̀. Tó ti yín bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kó gbogbo màálù tí wọ́n ń sìn káàkiri yẹn, kí wọ́n kó lọ, ó máa fetch wọn lówó. Kì í sọ̀rọ̀ ẹ pé bóyá kò ní fetch wọn lówó. Ó ti yín bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kó lọ sí Ìwó, kí gbogbo màálù Ọ̀yọ́ State kí wọ́n kó lọ sí Ìwó, màálù Lagos State kí wọ́n kó lọ sí Ìwó. Eléyìí tí wọ́n bá kàn fẹ́ tà lọ́jà nìkan ló yẹ kó wà ní gbogbo àwọn Ọ̀yọ́ State, Lagos State, Ogun State. Ó ti yín bẹ́ẹ̀ yẹn, so bó ṣe yẹ kó wà nìyẹn. So àti bẹ́ẹ̀ náà ti máa lọ ra màálù wá, so òun máa fún wọn nílẹ̀ ń bẹ̀, ìbá àjókòó wọn ní ń jẹ ni, ìbá jẹ́ kínní wọn ni. So wọ́n á fún ní oore ọ̀fẹ́ yẹn láti jẹ́ pé bóyá kó máa supply káàkiri gbogbo àwọn state níbi tí wọ́n bá kàn ti fẹ́ jẹ wọ́n nìkan ni ó yẹ. Bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn. Kò yẹ kó jẹ́ pé bóyá màálù máa jẹ oko eléyìí lénìí, á jẹ wọ́n kàn fún wa ní gbódídí sán káàkiri ni. Ẹ ti get bẹ́ẹ̀. So bó ṣe yẹ kí wọ́n ṣe gangan, exactly bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn. Láwọn country míì, ó lè jẹ́ bí state míì lẹ́tí máa ra ẹran nìkan, ó lè jẹ́ state míì lẹ́tí máa kó irin nìkan, ó lè jẹ́ state míì lẹ́tí máa kó cement. Ó ti yẹn bẹ́ẹ̀. Kò ṣe dandan ní pé kó wà káàkiri gbogbo state. Ó lè wà ní state kan tó dẹ̀ máa supply, ó dẹ̀ máa feed gbogbo other state. Èmi ò bá ní kí wọ́n kó lọ sí Ìwó, kí wọ́n lọ kó ti Ràṣídì ọba Olúwo lọ́rùn, so that kó máa finance, kó máa send wọn káàkiri gbogbo other state ìyẹn lórí ti màálù, because ọ̀rọ̀ yóò ní lè wọ̀ kí wọ́n máa fi màálù jẹ kó káàkiri jẹ. Ẹ bá rí bí wọ́n ṣe ń yàgbẹ́ káàkiri gbogbo àwọn ilé onílé káàkiri náà, kò tẹ́ níbọ̀, kò tẹ́ pé èèyàn lọ́rùn. Everybody kàn wá wò pé wọ́n ń gbàlejò ọ̀ràn, àlejò ọ̀ràn làwọn people yìí jẹ́. Ẹ get bẹ́ẹ̀. So òǹkàlùkù àwọn èèyàn ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ẹnu ti bó. Ẹni tó bá dẹ̀jọ́ ọmọ Yorùbá tó bá dẹ̀rẹ̀ bí àti ṣerú business bẹ́ẹ̀ yẹn, kó lọ ralẹ̀ ní Ìwó. Ẹ get bẹ́ẹ̀ yẹn, kó lọ ralẹ̀ ní Ìwó.
Àwọn ọmọ Ọ̀ṣun ló pé ẹ̀ mention àwọn Ọ̀ṣun ò pé mention Ọ̀ṣun náà, àbí kí ló dé? Ṣebí Ọ̀ṣun ni Ìwó wà? Ìlú yín ló máa kó gbogbo màálù wá. Ẹ̀yin ará Ọ̀ṣun, ìlú yín ló máa, ẹ̀yin ni màálù ìjọba yín. Ẹ̀yin ọmọ Ìwó, ẹ̀yin ni màálù jẹ ọba yín, sọ̀rọ̀ yín lọ́wọ́ kó gbogbo màálù.
Kí wọ́n kó gbogbo màálù lọ síbẹ̀.
Ó dáa, ẹ ṣeun gan, bàbá mi.
In fact, wọ́n máa get owó. Mo ń bọ̀ o, ìyá mi, mo ń bọ̀ o.
Ẹ bá wa ṣe bá pàlà ìṣẹ́jú kan síta.
Lórí tọrọ tí ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ fún mi lóore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ díẹ̀ lórí ti kí ni ti bàbá yìí, bàbá Gani, táwọn náà gbé bọ́ sórí
Àti play tiwọn, mo fẹ́ play tiẹ̀ náà, fẹ́ play tiẹ̀.
Ṣé kí n wá pè padà ní? Èmi náà ti wò lọ, mo ti wò tẹ́lẹ̀ ni.
Máa gbé kọ́ yìí padà ṣe. Ẹni àdùnnú afẹ́fẹ́ pé káwọn èèyàn fún wa time ká fi sọ̀rọ̀ lórí tí. Ok, bá a gbọ́n sókè.
Hello, Yorùbá Wuyì.
Ẹ Yes ma.
ẹ kúṣẹ́ o. Ọlọ́run a máa ṣagbára dọ̀tun o.
Àṣẹ Èdùmàrè.
Lórí ọ̀rọ̀ tí àwọn Fúlàní tó lọ foko, àmì tó lọ foko, tó lọ fi màálù jẹ oko. Ṣé àwọn people yìí tó ti ṣí èrè mọ́ tilẹ̀ ni?
Wọn ò gbádùn ni, orí ẹ̀wọ̀n wọ́n nídìí ẹ̀rọ àríkẹ́.
Ṣe rí àwọn governor wa, wọ́n níṣẹ́ láti ṣe. Ṣe rí àwọn governor wa, wọ́n gbọ́dọ̀ ya wèrè bíi governor Niger State.
Niger State, God bless you, Governor Bago.
That's the only way tó lè fi stop gbogbo nonsense yẹn o. Àwọn people yẹn ń gbójọ́ ni o, wọ́n gbọ́ ẹjọ́ ni.
Yorùbá yẹn ò yé mi. Ṣó yé ẹ̀yin ọmọ Yorùbá? Kò yé mi o. Wọ́n ń gbọ́ ẹjọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Useless imam ní kínní, ó sọ pé ẹ kínní kan kìí tó ṣojú bí ìgbẹ́ àṣùbà.
Ah. Báwo ni bí àdúgbò ṣe máa ń ògòdè?
Ó máa rí wọ́n ran wọn náà ni. Tó bá máa sọ̀rọ̀ báyìí, inú máa bí ni, ojú ẹ̀ máa rí dàkọ̀dàkọ̀. Ẹ̀yin náà ẹ wo, ẹ rí bó ṣe ṣo tó ṣe ṣomú bí kọ̀ǹgù.
Ó dàbí ojú ẹ̀ dàbí mọ́tò tí mọ́tò tó, ó dàbí wíṣíkì mọ́tò tó l'accident.
Torí tí bá rí ojú yẹn báyìí, máa ń pe irú èèyàn wo, irú ṣòwò yẹn pípù yìí ṣe àṣọ tó ń ṣe ẹ̀kọ́ máa gbèlú pẹ̀lú yàn.
Èmi ò rí ètò rí bẹ́ẹ̀.
Kọ́ ló ń darí jì mí.
Èmi ò rí ètò rí bẹ́ẹ̀ yẹn rí o.
Á dẹ̀ máa sọ̀rọ̀, ojú ẹ̀ ẹ̀ dẹ̀ máa rí lójú ẹ̀ pé èèyàn burúkú lẹ̀ nìyí. Á kàn máa sọ̀rọ̀ báyìí, ìgbà mi tó bá rẹ́rìn báyìí, bí ìgbà tó yẹ kó bínú ni.
Tó rẹ́rìn rí ni? Èmi ò rí tó ti rẹ́rìn rí o.
Ewúrẹ́ ò rẹ́rìn.
Irú àwọn fans wo lè rí ìbátan yọ tí bá ní mo fẹ́ tà yín nísìn, ẹ máa ní kí n má tà wọ́n. Ewúrẹ́ ò kí rẹ́rìn, ṣé lóòótọ́?
Ewúrẹ́ ò rẹ́rìn.
Ewúrẹ́ ò kí rẹ́rìn.
Ewúrẹ́ tó smile, ewúrẹ́ ò smile rí.
Ẹgbẹ́ mi, èèyàn mi, ewúrẹ́ ò rẹ́rìn.
Bí òótọ́ ni, ewúrẹ́ bá bí máa yẹn bá máa rẹ́rìn báyìí, bí ìgbà tẹ bí ewúrẹ́ ṣe bó ṣe máa ń rí ni.
Ewúrẹ́ wọn kì í rẹ́rìn.
Àwa ṣe mú yẹn rúgudu.
Ah.
Bí ewúrẹ́, ẹ̀yin ẹ lọ Google ẹ̀, ṣé ewúrẹ́ máa ń rẹ́rìn? Ewúrẹ́ ò rẹ́rìn láéláé. So àwọn gómìnà wa gbọ́dọ̀ wọ́ mọ́ wọn people yìí lọ́wọ́. If not, wọn ní stop o.
Bẹ́ẹ̀ ni, wọn ní stop.
Nǹkan jẹ́ pé nǹkan tèmi fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ ṣe gan.
Nǹkan tí mo wò ni pé, ẹ má bínú ẹ̀yin èèyàn mi ò bẹ́ẹ̀ mi ṣe rò lọ́kàn tèmi o, ṣé kì í ṣe wípé àwọn Fúlàní wọ́n fẹ́ test run ìrù ẹkùn wò? Mi mọ̀ bóyá ẹ get nǹkan tí mò ń sọ o. Ṣé kì í pọ́n fẹ́ fi style test run ìrù ẹkùn? Bóyá ká bí ẹ mọ̀ bí mo bí fẹ́ pù tẹ̀, bí wọ́n fẹ́ test run ìrù ẹkùn wò, bóyá a ní bàbá àbá ní bàbá, bóyá a lẹ́nu àbá lẹ́nu. Ṣé mo pé tó bá arrest àwọn ìrù ẹkùn, tó bá arrest wọn gbé nísìn, tá a bá sọ̀rọ̀ síta, tá we say no to Fulani grazing, ṣé mo wípé àwọn people wọ́n bẹ̀rẹ̀ sí máa kó àwọn èèyàn, àwọn ìrù ẹkùn ní every other state ló kù? Ọ̀ṣun náà ní gbogbo ẹ̀ ti máa ń bẹ̀rẹ̀. Bá gbóhùn sókè, bàbá mi, ẹ bá mi gbóhùn sókè sà.
Ayé làgbé àbẹ̀.
Yes sir.
Ayé làgbé.
Bàbá mi, mo wà pẹ̀lú yín o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run àkókò jàmù o.
Àṣẹ.
Ìyá bí ẹ̀rọ àríkẹ́, pẹ̀lẹ́.
Ẹ̀rọ àríkẹ́ wo? Ẹ̀wọ̀n àríkẹ́ ni, ẹ̀wọ̀n àríkẹ́, ẹ̀wọ̀n straight.
Òun náà ni mo sọ, òun náà ní ilẹ̀ bí ẹ̀rọ àríkẹ́, mo ní kẹ́ ẹ pẹ̀lẹ́.
Èmi kọ́ ni mo bí o, èmi kọ́ bí ẹ̀wọ̀n àríkẹ́.
Ẹ kọ́ ni o, ewúrẹ́ òkè rẹ́rìn o, ẹ̀yin ríbi tí ewúrẹ́.
Ewúrẹ́ òkè rẹ́rìn, mi ò máa gbọ́ Yorùbá Wuyi fans. Mo fẹ́ tà yín, mo sọ pé mo fẹ́ ta Yorùbá Wuyi fans. Mo fẹ́ tà yín.
Òun náà ṣe máa ń sọ pé tí ewúrẹ́ bá bínú títí téèyàn lé, tó bá bínú títí, tó bá súnkàn ògiri, tó bá yíjú padà báyìí, ó máa di abara méjì ní, á wá kó ọwọ́ méjèèjì sókè, ẹsẹ̀ ló kù tó máa fi máa rìn. Ojú ẹ̀ máa le kò gbà bí ojú mọ̀ mọ́. Ẹ mọ̀ pé.
Mo wà níbi iṣẹ́, mo lè sọ̀rọ̀ nísìn.
A sọ̀rọ̀ later. Ọ̀n busy, ọ̀n busy.
Ojú ẹ̀ ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ṣe wá rí tọ̀wọ́n tó lọ fẹ́ràn jẹ́kú, èmi máa fẹ́ support bọ̀dá tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kán kó ẹran yẹn lọ ká Olúwo mọ́lé. Bóyá àwọn ará Ìwó máa pọ́nà wọn, kólúwo bá wa tilẹ̀kùn wọn níwò. Àwọn state tó kù kò ní máìlì láti máa lọ máa ra màálù ńbẹ̀.
Ok, kábẹ̀ kan káfí Ìwó ṣe ẹrùn ránṣí kínní.
Káfí.
Network yín ò dára bá wa o. Network yín ò dáa sà. Ẹ ti dé, ẹ káàbọ̀, yẹn wà lórí show. Ẹ bá wa gbóhùn sókè, ẹ káàbọ̀ tẹ́lẹ̀ àtẹ̀délé tán, àwọn máa dúró dé. Ẹ lé, ẹ káàbọ̀, ẹ gbóhùn sókè, ẹ̀yin náà kó máa sọ̀rọ̀ bí ẹni pé kinní kan.
Ẹ kálẹ́ máa mọ́ mẹ́rin báwo
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní o.
Ẹ kú ètò máa.
Ẹ ṣeun.
Àwọn kú iṣẹ́ takuntakun. Ọlọ́run yóò máa bá wa gbé.
Àṣẹ.
Ọ̀gá o, Ọlọ́run ọba níga lọ́jọ́ òní yóò gba wa ìran Yorùbá là o.
Àṣẹ.
Agbára Ọlọ́run. Káwa náà sì gbára wa.
Ká gbára jù.
Ẹ mọ̀ pé ká gbára wa ni. Ṣé ẹ mọ̀ pé alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi tí àwa kan máa ń tẹnu mọ́ tí èsè mi nìkan. Ṣé ẹ rí màmá Yorùbá, ká máa gbọ́ àwọn ọ̀nà tó bá.
Ẹ tó ń pè yẹn, stop, máa pè yín padà.
Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí àwa ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá yìí o, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ o, a ti ṣe tán. Ṣé ẹ rí, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ débi wípé àníṣe àfẹ́ ọlọ́pàá kankan mọ́, pé kí Fúlàní ọmọ ṣe àṣemáṣe ní orí ilẹ̀ wa, ká tó wá máa gbọ́ wípé ọlọ́pàá kan wọ́n tún wá máa gbé ìgbésẹ̀ tí wọ́n máa gbé, á tún jẹ́ ìgbésẹ̀ tí kò tó ní tẹ́ àwa ìran Yorùbá lọ́rùn ní orí ilẹ̀ wa. Tí Fúlàní ò tá a bá Fúlàní tán pàápàá, tá a tiẹ̀ mọ ibi tí wọ́n tiẹ̀ ti rìn wá gan. Kò sí pé bóyá àwa ìran Fúlàní ó ní nǹkan kan tá a fi jọra, àṣèdè kan, àjẹ́jẹ kan, ìṣe wọn papọ̀, kò tiẹ̀ sí nǹkan kan tó tiẹ̀ tó tá a tiẹ̀ fi bára mu. Àwọn òkè ń wúwà bí ẹ̀hàn náà bá Fúlàní ṣe máa wù náà bí wọ́n ṣe máa wùwà yẹn tiwọn. Nítorí wípé kíní yìí ó kù sọ́wọ́ àwọn ìran Yorùbá báyìí o. Yorùbá tó bá mọ̀ pé lóòótọ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá lòun, tí bá sì ń gbè sí Fúlàní lẹ́yìn, ẹ jẹ́ ká gbà wípé eléyẹn ìyẹn kì í ṣojúlówó ọmọ ọkọ Yorùbá, torí iná lẹ́rìí tí ọmọ gbèsè Fúlàní lẹ́yìn, olórí burúkú ọmọ Yorùbá.
Bàbá wa, bàbá wa, kí ni ká ṣe báyìí?
Màmá mi, sẹ́rí tá a ṣe ni wípé ibi tí nǹkan ti dé nílẹ̀ Yorùbá yìí, àti fún ká máa dá sẹ̀ríà fún látọwọ́ ara wa fún àjòjì tí àwọn àjòjì tí bá níṣẹ́, àwọn ò ní jẹ́ ká rí mú mí ní orí ilẹ̀ wa, nítorí wípé èmi ò mọ àǹfààní olórí tá a ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gan. Kí láǹfààní olórí? Kí ni ṣe èèyàn máa ń ní adarí, kádarí ọmọ lè sọ̀rọ̀ jáde ni? Ṣe irú gbogbo àwọn tí ń ṣàdarí lé wa lérí nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba wa tí ń pera wọn lójúlówó ọmọ ọkọ Yorùbá, ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀ jáde ni? Kí lẹ̀rù ń bà wọ́n fún? Ó dáná tí wọ́n bá mọ̀ páwọn ẹ̀rù ń bà wọ́n, káwọn ò dákẹ́. Ìgbésẹ̀ táwa àwa tá a dójúlówó, ìgbésẹ̀ tá a bá ń gbé, kí wọ́n mọ̀ máa fèsì sí mọ́, kí wọ́n sì bá wa pàṣẹ fáwọn ọlọ́pàá tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá ní, tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá yẹn, kí wọ́n má gbàbọ̀dè fún wa mọ́. Èmi ò kò ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Yorùbá yẹn kò tiẹ̀ yé mi fún. Ṣé sólórí burúkú làwọn ọlọ́pàá Yorùbá yìí ni? Ṣé wọ́n fẹ́
Bàbá wa, bàbá wa, bàbá wa, Bàbá wa, ẹ má tí ì dájọ́.
wọ́n ń dábàá lórí ilẹ̀ wa ni.
Ṣẹ́rí case tó wà, ẹni sùúrù sà, case tó wà nílẹ̀ yìí, CP ti gbọ́ sí, Commissioner of Police A ti pe àwọn tó jẹ́ àgbààgbà nínú àwọn tó jẹ́ ọlọ́pàá, àwọn bàbá wa lókè. Ṣé òun wà tákàn bí ọmọ olódò dé débẹ̀? Ìgbà tí Buhari débẹ̀, ó kó àwọn Fúlàní sí. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ó kó àwọn ọmọ ìlú ẹ̀ sí. Ìgbà tó Ọbásanjọ́ wà ń bẹ̀, ó kó àwọn ọmọ Ìgbò sí. Ìgbà tí Àkànbí ọmọ olódò sílẹ̀ ìjàmà, daddy mi, ẹ bá mi pe daddy mi náà, ẹ bá mi kí daddy mi. Tá bá pe Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ máa sọ pé lóògùn ọ̀fẹ́. Ẹ bá pe Sunday Igboho, ẹ máa pariwo òòṣà. Ẹ bá ti pa daddy mi Àkànbí ọmọ olódò sílẹ̀ ìjàmà, ẹ bá mi kí àwọn náà, Jagaban Jagaban náà.
Ẹ fún mi lásìkò kí n sọ̀rọ̀ yìí tí sọ̀rọ̀ tán o.
Màá fún yín lásìkò, mo kàn fẹ́ put yín tù ní ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ ń lọ yẹn. Tó bá yẹ pé ayé Buhari ni, bí wọ́n ṣe kó àwọn ọmọ tó wà ní ibẹ̀, wọ́n á ti lọ kó wọn sẹ́wọ̀n. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀ tó mi fẹ́ ká wá ká fi ojú àwọn bàbá wa tó ń jẹ́ ọlọ́pàá, tó ń jẹ́ àgbà níbi iṣẹ́ ọlọ́pàá, mi fẹ́ ká fojú olóore gúngi. Àwọn náà ti ń gbé ìgbésẹ̀ ọmọ ọkọ Yorùbá lórí ẹ̀. So mi fẹ́ ká bú wọn, ká kàn máa sọ fún wọn ní comment section àti àwọn tá à ń sọ̀rọ̀ lórí kíni pé a kọ́ àfẹ́ àfẹ́.
Màmá mi.
That is just it.
Ṣe rí sísọ fún wọn tá a sọ fún wọn ní comment station yẹn, àwọn tá a mọ̀ pé wọ́n súnmọ́ wọn, tẹ́yìn ń rí bá sọ̀rọ̀ iná ní kẹ́ ẹ sọ fún, kẹ́ ẹ máa pè wọ́n fún àwọn ọ̀rọ̀ yìí, kí wọ́n tètè máa sọ fún wọn, kí wọ́n máa bá wa bá wọn sọ àwọn ọ̀rọ̀ gidigidi. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ. Comment station, òǹkà mélòó ni wọ́n fẹ́ máa kà ní comment station?
Àwọn Ṣẹ́rí problem ta ni pé àwọn gan wà níbí. Trump, báwo ló ṣe gbọ́ wípé wọ́n pa wọ́n ní Benue State gbà tí driver tí pásítọ̀ yẹn jáde? Ọlá táwọn èèyàn ń kọ ni àwọn náà wà níbí. Ẹ pé mi súnmọ́ lóṣèlú kó tó di pé kó tó di sí, mo ti máa sọ pé mo súnmọ́ wọn dáadáa, mo bá wọn ṣe, mo lọ́rẹ̀ẹ́ tó wà ní top kìíní, mo láwọn schoolmate, mo láwọn senior tó wà ní òkè nínú politician. Ọlá tèmi gbé dání ẹ̀kọ́ ní kèmi àti wọn rí wa ká má kíra wa. Tó bá ń ṣe show, àwọn náà wà níbí, wọ́n ń wò wá. Tèmi bá pariwo, wọ́n máa rí mi bí ẹni pé ìdìbò nìkan ló wàhálà obìnrin yìí ti pọ̀, bóyá kò ní fẹ́ níbi tó wà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, tẹ́ bá sọ pé àfẹ́ o, irúkọ bá yà láìkẹ́ o, àwa náà kọ́ o, tó máa ń wí comment yín, wọ́n máa mọ̀ wípé nǹkan tẹ̀ ń ṣe yìí àti kíní yìí ó kà yín lára. Tòkòjú pé mi nìkan ni mò ń jà fún ilẹ̀ Yorùbá. Ibi tí ìjọba ṣe kọ́, tí àwọn tó ń ṣe YouTube ṣe comment section nìyẹn, fún àwọn tó bá fẹ́ rí kọ́ máa rí opinion àwọn èèyàn. Sọ̀rọ̀ tẹ́ni yìí sọ sáwọn èèyàn like ẹ̀, àbókàn pariwo lásán ni. That is just it.
Sẹ́rí màmá mi, ṣé mọ̀ pé agbára tí Jonathan fún àwọn ọmọ ọmọ titi wọn lọ́dọ̀ titi wọn, ṣé mọ̀ pé tòun ti pé wọn agbára ò sí lọ́dọ̀ wọn mọ́, ṣé mọ̀ pé wọ́n sì tún lo agbára yẹn lọ títí dòní olónìí yìí, kò sẹ́ni tó gba agbára yẹn kúrò lọ́wọ́ wọn. Bóò làwa ti fẹ́ ṣe titi wa pé tá a bá ti ń jẹ́wọ́ Nàìjíríà lọ, ṣé mọ̀ pé káwa Yorùbá ọ̀rọ̀ nílùú tí wọ́n pè Nàìjíríà yẹn, nǹkan táwa Yorùbá iná lọ yàtọ̀ ju o. Àwa làwọn èlé take law into our hand títí wa, but àwọn ẹ̀yà yòókù, àwọn take law into their hand, wọ́n sì mú jẹ. Bó làwọn ìran Yorùbá náà ṣe fẹ́ gbé ìgbésẹ̀ débi wípé gbogbo àwọn ẹgbẹ́ yìí, àwa náà lè máa kọ́ àwọn àjòjì, wọ́n lè máa ní ìbẹ̀rù títí wa náà nílẹ̀ Yorùbá lọ́dọ̀ títí wa náà. Bó làwa náà ti fẹ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn? Ṣé ẹ mọ̀ pé kíní yẹn gẹ́gẹ́gẹ́ ó fa àwọn nǹkan tí ń fa àkóbá fà wá ní orí ilẹ̀ wa, tí gbogbo àjòjì fi ń ráàyè wọlé tí wa lára, tí wọ́n fi ń ṣe tó wù wọ́n ní orí ilẹ̀ wa, tó sì jẹ́ wípé gbogbo àwọn kíní yẹn, àwọn ò lè dẹ́wò ní ọ̀dọ̀ títí wọn. Irú àwọn ẹ̀yà tí wọ́n sọ pé àwọn ẹ̀yà mẹ́ta ló ní Nàìjíríà, ẹ̀yà Haúsá, Yíbò, Yorùbá, ṣé ẹ mọ̀ pé náà mẹ́tẹ̀ẹ̀ta, àwa làwọn eléè gbé ìgbésẹ̀ láti take law
Bàbá wa, ẹ fún wa ní solution láàrin ìṣẹ́jú 2, solution láàrin ìṣẹ́jú 2. Kí ni ká ṣe?
Màmá mi, ṣe rí solution ni wípé kí bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa sọ fún wọn, kí wọ́n sọ fún wọn kí wọ́n tó parí ọdún 8 wọn. Ọlọ́wọ́ bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, ẹ̀mí wọn gbó lágbára Ọlọ́run, àtàwa ojúlówó ọmọkọ Yorùbá náà. Ṣe rí bẹ́ẹ̀ èyí tí ń ká ẹ̀mí láni wípé a lè máa wo àwọn Fúlàní ìran báyìí kí wọ́n pàṣẹ ni pé ká tó máa dúró ran ẹni sùúrù, ẹni sùúrù, kí wọ́n pàṣẹ wà fún àwọn Fúlàní gbogbo tẹ́ dẹ́wò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwa ìran Yorùbá, a ní máa wòran mọ́, a ní máa wo Fúlàní ìran mọ́ ní orí ilẹ̀ wa, kí wọ́n máa ṣe wọ́n jàmbá ní orí ilẹ̀ wa.
Ojú ti là, ojú ti là kọjá kéèyàn tó máa da màálù káàkiri lọ. Ẹ rí àwọn àáfàá kankan tí wọ́n sọ̀rọ̀ lé lérí o. Àbísà àáfàá wo àwọn àáfàá sọ pé àwọn ò tí ì gbọ́ tí ń ṣẹlẹ̀ yìí. Kò yẹ ká rí àáfàá gidi kan tí ó sọ̀rọ̀ lé lérí, tó náà jáde, tí ó ṣe wáàsí rẹ̀, tí wáàsí rẹ̀ ó lọ ọbẹ̀ yẹn wípé kí ló dé, báwo lẹ ṣe lè máa, báwo ni àwọn kan ṣe lè máa da màálù káàkiri lójú ti láyé tójú ti là yìí, kí wọ́n máa fi màálù jẹ nǹkan oko oúnjẹ tí èèyàn jẹ, kí wọ́n máa fi màálù jẹ káàkiri. Màmá mi, sẹ́ẹ̀rí àní níbi tá a dé yìí, a ti ní sùúrù fún àwọn Fúlàní tó Ọlọ́ọ̀ bá gbọ́. Àìmọ̀ gbégbèsè wa ká tètè fi irú èèyàn táwọn ẹran Yorùbá ká fi hàn wọ́n lójú ọjọ́ iná ní sí ń fà tí wọ́n sì tún fi ń ráàyè ṣe gbogbo rádaràda yẹn. Àbísẹ́rù tó dé fìlà yan Accord Party ìjọsí tí ń fọ bàbá tí Sunday Igboho wípé tí bàbá abẹ ní ọmọ bú àwọn tó ní káwọn ọmọ bọ̀ wá nù gbòòrò, pé tí màálù àwọn bá jẹ nǹkan oko àwọn àgbẹ̀, àwọn ọmọ bá ti máa ń ṣètò ara wọn, tí kò yẹ káwọn ọlọ́pàá ti gbẹrú máa yẹ kí wọ́n ti invite ẹ̀ sọ̀rọ̀ nù.
Ó dà, ẹ ṣeun bàbá, ká tún gbé kọ̀lẹ̀ lòun.
Màmá mi, a lè fara mọ́ mọ́ nílẹ̀ Yorùbá táwọn Fúlàní kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè mọ bí Nàìjíríà bá ṣe pé ni o. A kì í ṣe kankan náà, àfẹ́ Fúlàní láàrin wa mọ́, kí wọ́n padà síbi tí wọ́n ti wá. Wàhálà Fúlàní ti pọ̀ jù. Àwọn Fúlàní ẹ̀sẹ̀ náà rẹ tó yẹ táwọn ẹran Yorùbá gbọ́dọ̀ mọ bá gbé papọ̀. Àwọn Fúlàní ń dààmú wa, ìṣòro ni Fúlàní jẹ́ fáwọn ẹran Yorùbá. Gbogbo ọmọ Yorùbá títí fa Fúlàní mọ́ra, ẹ parẹ́ tọmọtọmọ ní lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ìdààmú ìfòòró yóò máa wọnú ìdílé ilé yọ kọ̀ọ̀kan ni. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń lo Fúlàní, tẹ́ fi ń gbàwẹ̀, tẹ́ fi ń dààmú àwọn ẹran Yorùbá, ikú oró lẹ́ẹ̀mọ́ kú tọmọtọmọ láìpẹ́ láìjìnà yìí lágbára Ọlọ́run. Ẹ máa bẹ́tò lọ, mọ́ mi.
Àdìgẹ́, ẹ má wọ́n ti ká máa gbé lọ, ẹ má ti ká máa bá bọ̀, ẹ máa bẹ́tò bọ̀ náà máa
Ẹ máa bẹ́tò bọ̀, ẹ rà mà.
Bàbá wa, ìjọba tẹ bá support bàbá wa, ẹ bá mi kọ one. Tẹ bá support wọn, bá wa kọ two. Bàbá wa yìí, ọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò gbọ́, bá ní yóò gbọ́ nǹkan kan pé wọ́n ti gé etí èèyàn lọ. Àwọn eléyìí kò sí tẹ̀lé sọ, wọn ò gbọ́ nǹkan. Wọ́n jà pín wa ní, ẹ pín wa ní o, ẹ pín wa. Abdullahi Ọláyínká, gbogbo ọ̀rọ̀ tá a sọ látàárọ̀, kò rí comment kankan kọ ayọ̀ wípé so Àmọ̀tẹ́kùn is no more for the Yorùbá. Abdullahi, Àmọ̀tẹ́kùn is for the Yorùbá. On this platform, mo fẹ́ béèrè lọ́wọ́ Abdullahi, are we against Àmọ̀tẹ́kùn? Ṣé ṣòtà ṣe yìí nísìn ṣá against ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ṣá against Àmọ̀tẹ́kùn lórí ṣòtà ṣe yìí? Bẹ́ẹ̀ ìgbà tí mo ti rí àbùdù nínú orúkọ Abdullahi, mo ti mọ̀ pé Abdullahi, Abdullahi láì ló máa bá dé. Èèyàn wọn Fúlàní tẹwà nínú Àmọ̀tẹ́kùn, ara máa ń kan yín bí kí ìrù ẹkùn àtàmọ̀tẹ́kùn àti OPC bí ká kọjú ìjà síra wa, ká máa bára wa jà. Bẹ́ẹ̀ ló ń ṣe yín. Àwọn ọ̀ríjínà ọmọ ọkọ tó wà nínú Àmọ̀tẹ́kùn, wọn ò ní bá ìrù ẹkùn jà láéláé. Bẹ́ẹ̀ ni wọn ọmọ ọ̀ríjínà ọmọ ọkọ tó wà ní OPC, wọn ò ní bá ìrù ẹkùn jà, torí wọ́n mọ̀ pé ọmọ ọkọ ni ìrù ẹkùn. Gbogbo tó ń ṣe ni pé bí ká bẹ̀rẹ̀ sí ní jà, kó wá ní ẹ ṣe bá a ti sọ pé ìrù ẹkùn yẹn àwọn máa fi ṣe tọ́ọ̀gì ní àti báǹdì ẹ̀. Gbogbo tó wà lọ́kàn yín nìyẹn. Ẹ má bínú sà, kò ní lè ṣe é ṣe, kò lè work. Yorùbá, Yorùbá, ọmọ Yorùbá, ẹ bá wa sọ fún wọn pé kò lè work. Ẹni Yorùbá ti kò tẹ́lẹ̀ ṣe ká yín lè ṣe lókù. Ẹ bá wa gbóhùn yín sókè sà.
Àwọn ẹ̀ka lẹ́ máa Yorùbá wuyè.
Ẹ kú dédé àsìkò yà ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ ni ó gbà, ẹ̀mí ó gùn.
Àṣẹ.
Ọlọ́run fún àlàáfíà tó pọ̀.
Àṣẹ.
Ọlọ́run yóò fún yín. Ọlọ́run dá iṣẹ́ dá àwọn yín sí ọ̀dà gbogbo ọmọ Yorùbá sí pátá. Àwọn tó láàní jèrè, àwọn ni wọn ní jèrè àwọn Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run bá fọgbọ́n yóò àwọn Fúlàní rẹ ní gbogbo ilẹ̀ Yorùbá yóò pọn rẹ pátápátá.
Àṣẹ.
Ṣe rí ìlú tí kílẹ̀ ti ṣẹlẹ̀ yẹn, ìlú mi ni. Láti fi ọmọ Èjìgbò ní mí.
Ọmọ Èjìgbò.
Láti fi lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, láti fi màálù jẹ oko yìí.
Ok, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ ráwọn Fúlàní yẹn. Ẹ bá táwọn sọ ọ̀pọ̀lọpọ̀ kára lè sọ lórí agbègbè báyìí, kọ̀ọ̀kan kára lè sọ. Ní tó ń ṣẹlẹ̀ ni pé ṣe ráwọn ọlọ́pàá yẹn gangan tí lọ mú yẹn, ṣé wọn ò lè ṣe ìwádìí dáadáa kó tó lọ máa kó àwọn Àmọ̀tẹ́kùn tó kó àwọn ọmọ Yorùbá?
Àmọ̀tẹ́kùn kan náà kó ìwé ẹkùn náà lọ mú àtàwọn ọmọ Yorùbá.
Irú ẹkùn mo fẹ́ jàre, irú ẹkùn kó àti ọmọ ìyá kó tó máa kó wọn, wọn ò lè ṣèwádìí dáadáa. Àwọn gangan ẹkùn bí ẹ léèrè. Fúlàní yẹn ẹkùn tó gbé Fúlàní tí tó sanwó tán.
Ó yẹ kó tún gbé, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún yín.
Ó yẹ kó tún gbé, ó yẹ kó tún gbé, kó yẹ kó fi sílẹ̀. Kò lè kó lè máa lọ báyìí, ó yẹ kó tó gbé. Ebi mo tó bẹ ọba wa Oyèdè Ìsọ̀nsìn, ọba ìlú Èjìgbò, kó bá tẹ àwọn ọlọ́pàá nínú dáadáa, kó kíyèsí wọn. Wọ́n sì rán àwọn, wọ́n tẹ àwọn ọlọ́pàá yẹn nú, wọ́n kí wọn lọ. Ìwọ ọba ló ní ìlú rẹ̀, ló mọ tó lè fi ìlú rẹ̀ sí wọn pé bàbá wa ní gbàgbàkúgbà. Ọba tẹ wọ́n wá tẹ wọ́n tẹ àwọn ọlọ́pàá yẹn nú, wọ́n sì bá wa wọ́n á rú àwọn ọlọ́pàá náà. Irú ọlọ́pàá wò lórí pé tí ń ṣẹlẹ̀ bá ní pé tó jẹ́ pé ọlọ́pàá òun àwọn náà ti ní àwọn kankan lẹ́yìn, wọ́n ti ní nǹkan kan pẹ̀lú àwọn Fúlàní tẹ́lẹ̀ náà ni. Torí pé èmi rí rẹ̀ ti bí ọ̀rọ̀ tí wà tó sọ̀rọ̀ tán náà bí sọ pẹ̀lú àwọn ọlọ́pàá náà tó bá yẹ pé ẹ̀yẹ ṣẹ́ ní mẹ́lókè ni ló ṣe ló ṣiṣẹ́, àwọn tí ń bẹ ní Èjìgbò, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn àbí bí wọ́n lọ àríṣà àwọn yẹn.
Fúlàní ọlọ́pàá mú àwọn
Wọ́n ti ní àwọn kankan pẹ̀lú àwọn Fúlàní o. Wọ́n ti gbàwòdì pẹ̀lú àwọn Fúlàní, wọ́n tẹ̀ wọ́n nú, wọ́n wá àwọn ọlọ́pàá wọn wá jáde. Wọ́n kó mọ rí bẹ́ẹ̀. Ọlọ́pàá tó mẹ́lò bàbá ìdísù tó mẹ́lókè, ó sì wádìí àwọn ọlọ́pàá yẹn náà. Bó lọ sí bó ní wọ́n ti máa kó yàn ẹ ti sanwó. Ebi kẹ́kọ̀ọ́ tó ń bẹ náà tí mo tún fẹ́ fi mo fẹ́ tẹ̀wọ̀n ẹ̀sìn àwọn ìlú ẹkùn náà tó fẹ́ mú àwọn èèyàn kó máa gbó lẹ́yìn bá mọ́.
Àwọn kan náà ó dà pé ẹ̀ lísìn sí kinní yẹn ni. Fúlàní ló bẹ̀bẹ̀ pé kán jọ kó yẹ kóun ṣe káwọn ṣẹ́ẹ̀tù kó máa kó out of court àbí out of station náà ń pè, kó máa san 150. Kò dẹ̀ sọ fún ìwé ẹkùn, kò sọ fún ìwé ẹkùn, olóko ló sọ fún.
Àtàwọn ìlú ẹkùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀rí tó bá jọ́ mi kó mọ̀ gbárù ẹ̀ bá mọ́.
Ẹ̀yin ìwé ẹkùn, ẹ máa kó wọn dé station, ẹ bá yẹ kán ṣètò ọ̀tọ̀.
Kó mọ̀ gbárù ẹ̀ bá mọ́.
Kó sanwó fún olóko, kó tó wá fowó bèèrè ara ẹ̀ station.
Kó mọ̀ gbárù ẹ̀ bá mọ́ tó bá jọ́ mi ó bá torí ìṣe ẹ̀ wo tó lọ sí lẹ́yìn irú àwọn èèyàn jẹ burúkú ẹ̀ sẹ́ni tó ṣẹlẹ̀ náà ni pé àwọn kìíní àlè bá wọn gbé, àlè bá wọn gbé kó ká pín kó wọn bá kó láàrin wa, kó àìsí ìrìn kan náà ó kó láàrin wa, kó máa lọ bí tẹ́tí tẹ́tí wá tẹ̀ bó ní ẹ wò ọ̀dà sí ọmọ Yorùbá gangan bó ṣe wà tí wọ́n Yorùbá gangan bó ní ṣe mú màálù bá ní màálù tó fi màálù tí lọ́mọ tu ẹ̀gẹ́ ó sọ Yorùbá gangan bá ní Yorùbá ní Yorùbá tí wọ́n máa tu Ẹ̀ẹ́n tẹ́nìkan gbé tó fi wá ẹ̀ ṣe tí àwọn fẹ́ràn mi jẹ.
wọ́n ní kàní. Wọ́n ní kàní.
Kí làwọn kí nìkan pe àwọn gan-an, àwọn náà kí náà pe àwọn gan-an.
Àwọn ọmọ ọ̀ràn kí ẹ ṣe náà bàbá wa ká tún gbé kọlẹ̀ lómi tó rẹ́jọ́ ti lọ. Ẹ ṣe fídíò yìí. Ẹ má bínú, ẹ má bínú, ọwọ́ mi tẹ̀ ní pé mo ti fẹ́ stop yín náà bẹ̀tẹ̀ ọwọ́ mi tẹ̀. Mo fẹ́ play fídíò bàbá tó lóun parí ìjà olóyè Sunday Igboho àti Gani Adams. Mo fẹ́ play fídíò yẹn because fídíò yẹn ò yé mi, so mo á fẹ́ kọ́mọ Yorùbá bá mi wo fídíò yẹn, kọ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá wa ṣe pápá pàṣẹ bá mi, ẹ̀ ní dààmú, ẹ bá wa gbóhùn sókè.
Hello, mami.
Ẹ ní dààmú sà.
Mọ̀ kú ìjọ mẹ́ta o.
Ìjọ kan pẹ̀lú sà.
Call from 16.
Ìpẹ̀lẹ́ máa ń kó ètò.
À ń gbọ́ yín pé bá wa ṣe pápá sà o, yẹ sà o.
Yes ma. Ṣé ẹ rí nínú gbogbo ẹ̀yà pátápátá, Yorùbá ló kàwé jù, bọ̀ ìwé ria àwa dorí rẹ̀ kodò nígbà tí ọ̀làjú wá dé. Adorí rẹ̀ kodò pátápátá.
Tọ̀ ó dojú ẹ̀.
Nígbà tí ọ̀làjú dé. Ṣé rí fídíò tẹ̀sán nígbà tẹ́mi gan rí tí mo tó wá gbọ́ nǹkan tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, èmi gan ẹ̀rọ Ọlọ́run bá mi. Tí ó yẹ kí ọlọ́pàá máa hùwà bí yìí? Ẹ kẹsẹ̀ ẹ̀yin ọmọ ẹni ìṣèjú bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn.
Kókó náà ti fẹ́ mú wa ń dìbà.
Sí di ọmọ ẹlòmíràn. Ṣé bó ṣe kó ṣe rí lè nì? Ṣe rí bàbá ya Jàgàbá olódò jẹ ọlọ́run alọ́ra ẹ̀mí rẹ̀ á fẹ́ fún wa. Ọdún 4 ọmọ ẹ̀bọ̀ á wọlé. Èmi gbàládùn àti tó di tá a ti gbọ́ bá nìkan. Ọ̀nà tí bàbá àtà àgbà fún fi apín a, Ọlọ́run á là fún bàbá.
Àṣẹ o.
Ọlọ́run á là fún bàbá. Torí pé kí ni sẹ́ẹ̀rí ní gbogbo lẹ́kàárọ̀ ojíire, ìyẹn ni tí ọ̀fẹ́ ká wà, ìyẹn ló pọ̀ jù ká kàn fẹ́ ká kó lóko ẹrú rárá rárá. Ọlọ́run jẹ́ àbàmọ̀rin jẹ́.
Àṣẹ.
Ṣé bí a ṣe wá, ṣé bẹ́ẹ̀ ló ti dáa? Ṣé bẹ́ẹ̀ ló ti dáa? Ìyẹn ìyá ria, á lè roko mọ́. Ìyẹn bàbá ria, á lè roko mọ́. Àà kí la ìfẹ́ jẹ láyé àtijọ́, gbogbo èèyàn káṣí ọmọ sọ̀rọ̀ kan di olówó kan di kìíní kí náà fi bó wọn. Èyí ṣe àgbàdo ẹ̀gẹ́ kankan náà jẹ dàgbà, ẹlòmíì àkàrà nìyára ẹ̀mí dé, ẹlòmíì èkuru lọ́mítà kan fi bọ́ wọn tí wọ́n fi jáde sùkúrù.
Alájáde kùkúrú tán Àyìnlá dorí orí ìwé kodò. Kí ló dé? Kí ló dé? Ibo la ń lọ? Ọmọ Yorùbá, ẹ ronú. Yorùbá wuyẹ̀ máa pariwo, ọmọ Yorùbá, ẹ ronú. Ìrònú èrò ẹ̀ ká ronú ló dáa o. Kí tó di pa àbọ̀ tó ní ọlá pé gbogbo àwọn tí wọ́n ṣe tán ń ṣe ìṣe ni pé ètò ẹnì kankan tí Fúlàní gbé ọ̀dọ̀ yan níbẹ̀, tí Fúlàní bá dọ̀dọ̀ yan, ọlá pé gbogbo àwọn tí wọ́n ṣe tán ń ṣe ìṣe ni pé ètò ẹnì kankan tí Fúlàní gbé ọ̀dọ̀ yan níbẹ̀, tí Fúlàní bá dọ̀dọ̀ yan.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.